Tẹlifíṣàn Yorùbá lè sọ fún yín báyìí pẹ̀lú àṣírí tí wọ́n fi lé wa lọ́wọ́ láti iléeṣẹ́ àwọn agbófinró káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn ọ̀gá agbófinró wọ́n ti ń pe ìpàdé pàjáwìrì o, wọ́n sì ti ń ta àwọn ọmọ abẹ́ wọn, wọ́n ti ń ta wọ́n lólobó lórí ìwọ́de ńlá tó fẹ́ ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ tá a wà yìí, inú oṣù kẹjọ ọdún tá a wà yìí, tí wọ́n sì ti ń sọ fún àwọn agbófinró káàkiri pé kán gbáradì, ká má ṣe jẹ́ kí ìwọ́de náà kó di wàhálà èyí tí wọn yóò fi fipá gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé àwọn ọ̀dọ́ kan wọ́n ti ń kó ara wọn jọ báyìí o, wọ́n sì ti mú ọjọ́ kìíní sí ọjọ́ kẹwàá oṣù kẹjọ, ìyẹn 1st of August to 10th of August tá a fẹ́ mú yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí ìwọ́de àti ìfẹ̀hónúhàn ńlá yóò wáyé káàkiri Nàìjíríà láti tako ibi ọ̀wọ́ngógó àti ìnira tó gba Nàìjíríà, tí wọn yóò sì sọ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tètè wá nǹkan ṣe sí ìnira tó gba ìlú. Pẹ̀lú bí irú ìwọ́de báyìí bó ṣe ṣẹlẹ̀ lọ́dún 2020, pàápàá lóṣù kẹwàá èyí tí wọ́n ń pè ní ìwọ́de EndSARS tó da wàhálà sílẹ̀ tó sì di pé ó fẹ́ẹ́ dojú orílẹ̀-èdè ìbolẹ̀ pàápàá ìpínlẹ̀ Èkó. Níṣe ni àwọn ọ̀gá agbófinró tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ti ń pe àwọn ọmọ abẹ́ wọn o, ipá gbọ́dọ̀ gbáradì láti ọjọ́ kẹwàá sí ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ kẹwàá oṣù kẹjọ tó ń bọ̀. Kódà a gbọ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n mú ọ̀rọ̀ yìí ní kókó pàtàkì jù. Bẹ́ẹ̀ ni olùdámọ̀ràn pàtàkì fọ́rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Security Adviser Alhaji Nuhu Ribadu, òun náà ti ń pe gbogbo àwọn ọ̀gá lẹ́kalẹ́ka ní àwọn agbófinró wípé kí wọ́n tètè lọ́ọ́ máa wá ọgbọ́n tí ìwọ́de àti ìfẹ̀hónúhàn tí wọ́n fẹ́ ṣe báyìí tí òfin ní di wàhálà ńlá. Ní báyìí, ọ̀rọ̀ ìwọ́de tó fẹ́ ṣe láàrin ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ kẹwàá oṣù kẹjọ tó ń bọ̀ yìí ó ti ń dárúgùdù àti rúkèrúdò sílẹ̀ o. Bẹ́ẹ̀ ò ní àwọn èèyàn sọ pé kí Tinubu o kó má ṣe sun àsùnpara, kó sì má ṣe sun àkúnpéye, nítorí ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n fẹ́ lo ìwọ́de náà láti fi dá wàhálà sílẹ̀ ni, àti pé àwọn olóṣèlú kan wọ́n lè lọ já ìwọ́de náà gbà láti fi tẹ́ ìfẹ́nu wọn lọ́rùn láti da ìjọba ẹ̀rú.